Àbíkẹ́ Entertainment, mo rí bá lọ́wọ́ Olódùmarè ọba, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé o. Mọ̀rímọ̀rí alámọ̀, ọba tí mọ̀ gbogbo èèyàn pátá. Àṣeyọ̀wò Olódùmarè bàbá mi, kò sóhun tí ò lè ṣe àfẹ̀yí tí ó bá ṣe tá a ti dá sí. Arónípin mo ní ẹ̀ mọ́ rora yín pin mọ́, toró Olódùmarè ń bẹ lókè òjàre, ọba tá ò rí tá ń ríṣẹ́ rẹ̀, mímọ́ kan gáfọ́ba tó nílé ayé. Àtótóǹtó Olódùmarè, mo rí bá lọ́wọ́ Olódùmarè ọba. Congratulations Adédìméjì, mo bí ń pé ìyá mẹ́ta, bàbá mẹ́ta, Olódùmarè ti wá sọ yẹ̀yẹ́ yín dá yẹ̀yẹ́ àgbéyé ní lágbára Elédùmarè ọba. Oríire oníburú láṣẹ Elédùmarè ọba. Gbogbo àwọn tí ń wojú Ọlọ́run fọ́mọ, Olódùmarè apín kárí, kò sóhun tí ò lè ṣe, ọba jídára àṣeyọ Olódùmarè ní ó jàre.